Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Owó yẹn ló kó fún Fọlá. Owó tí wọ́n sọ pé kó fún Fọlá, epo Fọlá máa bí ẹ́, ata ẹ̀ máa bí ẹ́, torí nígbà yẹn o mọ̀ pé tòótọ́ tòótọ́ ni Fọlá ń sọ. Òye ìyá ẹ̀. Ó mọ̀ pé Lizzy gba ọkọ Fọlá ni ní tòótọ́ tòótọ́, ó fẹ́ fi ọwọ́ agbára mú Fọlá. Thank you, Nigerian government. Gbogbo ẹ̀yin Nigerian police, thank you so much. Ẹ jẹ́ kí Lizzy fọwọ́ agbára nà Fọlá. Ìwọ ló jẹ́ ká mọ̀ pé Lizzy fẹ́ fìyà jẹ Fọlá ni. Báwo lèèyàn ṣe máa gbọ́kọ lọ́kọ tó máa ní kó lọ mú DNA wá? Ọwọ́ ẹ̀ láti mọ̀. Ó ṣe máa sọ pé kó lọ mú àwọn ọmọ tó ti bá nílé, báwo ló máa ṣe sọ pé kó lọ mú DNA wá? Pé kó tó lọ jẹ́ kí ọkùnrin yẹn kó gba àwọn ọmọ yẹn, bá pé kó lọ mú DNA wá, ọmọ tí Lizzy bá nínú ilé. Ìgbà tán máa fẹ́ Lizzy, ó bá àwọn ọmọ yẹn lọ́wọ́ Látìní. Ó wá ní kó lọ ṣe DNA. Àbó òun kọ́ ló fi balẹ̀ ayé Lizzy jẹ́? Àbí DNA tó sọ pé ó gbọ́ kọ́ ló fi bẹ̀rẹ̀ sí ń balẹ̀ ayé ẹ̀ jẹ́? Tẹ̀ fi sọ pé kí Fọlá máa bẹ̀rẹ̀ kí record Mr. Lawal, gbogbo record yẹn owó ẹ̀ ló dà sí. Àbí wọ́n kọ́ ló bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ máa play recording? Ìwọ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn lórí social media. Kò ní dáa fún ìyá láyà. Ìwọ kọ́ ló máa bú Tóyìn. Ìwọ kọ́ ló máa bú kí lorúkọ ẹ̀, Ìyábọ̀ Òjó. Ìwọ kọ́. Kò ṣèwọ ló yẹ kó wá ṣiṣẹ́ yẹn sí yìí, because èpè máa jà ẹ́ tó máa gbá ski. Kò yé ìyá ẹ̀. Èpè máa jà ẹ́. Nítorí ẹ̀ ló ṣe rí, ló ṣe ráàánú gbà. Èpè ń jà ẹ́. Ìgbésí ayé ẹ̀ bàjẹ́ pátápátá. Ìwọ kéré gan, gbàgbé bó ṣe happen. Ìwọ aláyé bàjẹ́ ní ìwọ. Wọn ò gbọ́dọ̀ pé ilẹ̀ fún ẹ káyé ẹ má bàjẹ́. I'm telling you, ó máa ṣẹ̀sín jù báyìí lọ, tó máa gbá ski, tó máa gbá ski liciously, ṣwagaliciously. Kékeré ló máa kù. Wá fi ẹ̀mí rọ́pò ẹ̀. Mú ṣó tí mo ṣe kó yá mú dání ni o. Because ẹ̀mí máa bọ́lẹ̀ lọ́wọ́ ẹ̀. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ̀. Wá fẹ̀mí rọ́pò ẹ̀. Yẹ kò yẹ. Kí ni mo sọ fún ẹ? Ní January, kí ni mo sọ fún ẹ? Láti last year mo ti sọ fún ẹ pé Lizzy máa ṣẹ̀sìn kú ni. Ó sì ń ṣe làbí kò sì ṣe lọ. Mo gbọ́ mo jáde last week pé ẹ̀sìn ẹ̀ ṣì ń continue. Kò tí ì rí nǹkan kan. Ó ti yẹ, máriwo ní. Àwọn èyí tó sì rí yẹn fèrèfèrè ni. Ṣé kò yẹ? Fún ara ẹ̀ ló máa ń dẹ̀. Òye ìyá ẹ̀. Kò tí ì rí nǹkan kan. She never see nothing. Nothing she never see. Kò yẹ. Ìwọ kéré, òbí tí òbí lò tẹ́mi bá sọ̀rọ̀. Ó kéré gan. Ìyá láyà. Ìwọ kéré. Ṣé kò yẹ? Ẹni tó bá tún dúró síwájú ẹ, ó ti yẹ. Tó bá dúró síwájú ẹ, á tún ṣẹ̀sìn. Ẹni tó bá tún fẹ́ gbégi síwájú ẹ, ó ti yẹ. Pé òun fẹ́ ràn ẹ́ já ẹ lọ́wọ́, ẹ tún máa jọ ṣẹ̀sìn pọ̀. Wàláì. Ẹ máa, ẹ̀sìn yẹn máa tún wá dọ́bù ẹ̀. Kò yé ẹ. Wọ́n á fi ẹ lákàtàkà. Kò tí ì yé ya ẹ. Wọ́n á fi ẹ. Ara ẹ ò ní balẹ̀. Iná á jó ẹ. Wàá ké wá sórí social media pé iná jó ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀, kọ sílẹ̀ o. Má gbàgbé. Ó ti yé ìyá ẹ. Iná máa jó ẹ tó máa gba skilicious, ṣọgalicious. Ọmọ kékeré ni ò láyé akẹ́bọ̀jẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ìyá ẹ. Yeah. I rest my case. Yẹ kò yẹ. Lizzy Anjorin, how market? Hmm? Lizzy, so ìwọ tí wàá lè wá pọ́ǹpù sílé àlè. Ibẹ̀ ni mo ti mọ̀ pé lórí burúkú ni. Ìgbà tí mo gbọ́ fídíò yẹn lánàá, ó dẹ̀ try láti padà sí school, Lizzy. Tó bá máa sọ òyìnbó, ó dẹ̀ try kó wá èèyàn tó lè brush ẹ up. Àwọn òyìnbó yẹn ń ṣe òyìnbó. Ṣé kò ojú òtí ẹni pé pẹ̀lú àwọn òyìnbó òṣì, òun contradict ààrẹ pẹ̀lú àwọn òyìnbó òṣì tó máa ń sọ yìí. I'm telling you. Àwọn tó ń fẹ́ kó gbọ́ nǹkan tó ń sọ, they don't really understand it. Ó rí bó ṣe ń gbé ẹ ṣépè ni. Gbogbo wọn pátápátá ló ń gbé ẹ ṣépè. Wọ́n ń gbé ẹ ṣépè mọ́ bó sọ pé ó lọ́mọ ogun ni. Ọmọ ogun ẹ̀dà. Ó lọ́mọ ogun kankan. Níbo lọ́mọ ogun ẹ wà? Lizzy Anjorin. Níbo ló wà? Wọ́n ti bẹ́ sígbó. Because wọ́n mọ̀ pé ẹ̀wọ̀n rẹ̀.
Ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n rí, ẹ̀wọ̀n rí. Gbogbo sí ayé ẹ̀, ojoojúmọ́ ló ti ń wá sórí social media, wọ́n ti ń ṣàwọn wọ́n àríyàn kan tán mú. Ó mà tọdún tó ti ń sọ pé wọ́n ti ń ṣàwọn, àti 2019 ló ti ń sọ pé wọ́n ń ṣàwọn, àti ìrèyàn kankan tọ́lọ́pàá mú lé ní títí di èní 2025, wọn ò tí ìrèyàn kankan láti mú. Ìwọ tó ń bá, ìwọ tó yẹ pé ìwọ ni blackmailer orí social media, ìwọ tó yẹ pé ìwọ gangan ni gist lover orí social media, ìwọ làwọn ọlọ́pàá fẹ́ bẹ arrest anybody? Sọ fún mi, ta ló fẹ́ bẹ arrest náà? Ṣóbò Jókòtádé, ọmọ Jókòtádé tó gbé sórí social media, ó gbé òbò ọmọ Jókòtádé sórí social media, ó gbé ọyàn ọmọ Jókòtádé. Gbàgbé kí ìwà àtàwọn ọmọ ayé kẹjọ papọ̀. Ọlọ́wọ́n bá ń gbọ́, má rò bóyá o fẹ́ ẹ̀pọ̀ àwọn ọmọ ayé. Kò sí wà láìtàlá, mo fi ọwọ́ sàn ìyà àwọn ọmọ ayé àti Jókòtádé gan, wọ́n jọ ṣé, wọ́n ṣe tí wọ́n gbélé ní wàláì. Fáàtì mo fẹ́ jẹ́ kó gbọ́ yìí, ó ti yé ìyá. Má rò bóyá àjẹ́ ń dùn àwọn ọmọ ayé nínú, àwọn gan ti ṣe, wọ́n gbélé ni o. Ó ti yẹ tó mọ̀ pé òun ò bọ́ síta láti sọ pé èmi ọmọ líle, èmi ọmọ líle, èmi ọmọ líle, nítorí pé mo rò bí àgbà tó wọn àtàwọn ọmọ ayé ń jà ń gbà yẹn, mo rò bí Ajókòtádé ò ní ṣe ṣòmù nílé ayé, mo rò bí wọ́n máa rí ẹnu ẹ̀ zip, wọn ò rí ṣe o. Ọlọ́wọ́n máa ń gbọ́ bí àwọn ọmọ ayé ṣe ń jẹ́ ayé nígbà yẹn, wọn ò rí ṣe. Wàláì, wọn ò rí Jókòtádé zip, wọn ò rí zip, wọn ò rí ṣe, wọn ò rí ṣe. Kò sí nǹkan tí wọ́n ṣe, wọn ò rí ṣe. Ìyẹn ò nídìí láti máa sọ yí pé o nídìí àdírẹ́sì Jókòtádé. Àdírẹ́sì Jókòtádé wà nínú WhatsApp ẹ̀. Gbàgbé bó ṣe happen, mo lè fi wọ́n gbogbo ayé. Àdírẹ́sì Jókòtádé wà nínú WhatsApp ẹ̀. Àwọn ọmọ ayé ló fún mi tí mo dẹ̀ send ẹ̀ sí ẹ̀. Ṣé kò yẹ ìyá? Ó wà nínú WhatsApp ẹ̀. Ìwà àtàwọn ọmọ ayé jọ ń ṣe nà, ọ̀rẹ́ ni yín náà, ẹ̀ ń ṣọ̀tà. Òye o ní láti sọ pé nídìí àzíọ́jì. Ó wà nínú WhatsApp ẹ. Stop your fuckery. Kò sí nǹkan tó lè ṣe fún Jókòtádé. Abẹ́gì wọ́n tó evidence yapa, ó yapa ski. Ó mọ nǹkan tó lọ bá Jókòtádé fún náà, ó mọ nǹkan tó lọ bá Jókòtádé fún. Tí Jókòtádé bá gbé WhatsApp ẹ̀ jáde, Lizzy, ayé ẹ̀ máa bàjẹ́ lórí social media yìí. Kí ló bá Jókòtádé fún pé kó wá máa bẹ́ẹ̀ ṣe lórí Facebook? Adùn bí mo ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó, kí ló lọ bá Jókòtádé fún? Gbàgbé, nítorí àwọn ọmọ ayé wọ́n ní problem pẹ̀lú Jókòtádé. Ó yẹ káwọn yẹn yà nísìnyí ni o. Ó yẹ kán yà bọ́ tí wọ́n ní fẹ́ yà. Ó yẹ kán má bẹ́ẹ̀ ṣe òṣì pẹ̀lú Jókòtádé. Ó yẹ kán yà ní, because tí Jókòtádé bá gbé WhatsApp ẹ̀ jáde, ayé ẹ̀ máa bàjẹ́. Lizzy, kí ló lọ sọ fún Jókòtádé kó máa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àwọn celebrity? Kí ló lọ bá? Kí ló lọ bá? Kí ló lọ bá Jókòtádé pé kó máa bẹ́ẹ̀ ṣe pẹ̀lú àwọn celebrity? Ibẹ̀ mo ti mọ̀ pé ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti. Ṣé ìwọ tó tiẹ̀ lè lọ bá Dorcas, Dorcas, ìwọ tó lè lọ bá Dorcas, ìwọ tó yẹ pé títorí títí ẹ, èmi àti Dorcas à ń jà, à ń bá wa jà, ìwọ wá lọ bá Dorcas lẹ́lẹ́yìn pé kó wá bẹ́ẹ̀ ṣe speaker. Kò tí ì yẹyìn ẹ̀yìn èèyàn, kò tí ì yẹyìn sìn. Ìwọ tó jẹ́ pé mi ń bú Jókòtádé pé ó so mọ́ Esabod, ó ti yẹ yín sìn. Ìwọ ló ń bá Jókòtádé lẹ́lẹ́yìn. Ẹ bá mọ̀ pé lórí burúkú ni Lizzy. Ìwọ àbí Jókòtádé zip mouth, ó dúró díẹ̀. Honestly, ibikíbi tó bá fẹ́ lọ, ó máa nà tán pẹ̀lú ẹ̀. I'm telling you. Àwọn ọmọ ayé gan ò rí ṣe, ìwọ ló fẹ́ ṣe. Gbàgbé bó ṣe happen, gbàgbé. Wo ló fọ aláyé bàjẹ́, olóṣì aláyé ń. Kí ló lọ sọ fún Jókòtádé? So many things ló ti lọ sọ fún Jókòtádé nínú WhatsApp. Gbogbo voice ẹ ló kún bẹ́ẹ̀. Kí ló lọ sọ fún Jókòtádé nínú WhatsApp? Ṣé o mọ̀ pé nítorí ẹ̀ ló ṣe tí gbé WhatsApp ìwọ àti Jókòtádé síta? Ṣe mọ̀ pé o ti gbé wo àti o mọ̀ pé o máa sáré gbé WhatsApp síta ni? Kí ló dé tó o ti gbé WhatsApp ìwọ àti Jókòtádé síta? Kí ló sọ pé kó lọ bẹ́ẹ̀ ṣe? Kí ni mo sọ fún ẹ nígbà yẹn? Ìgbà tó ń súnmọ́ Jókòtádé, mo sọ fún ẹ pé Jókòtádé àti Esabod kò lè fira wọn lẹ̀ o, because Jókòtádé àtàwọn ọmọ ayé wọn ti jà.
Kò dẹ̀ possible kí Jókòtádé jẹ́ ti tiẹ̀ kú permanent nígbà tí mo ní pé Dorcas ti wà lórí péjì Jókòtádé. Why tó ṣe ń bá Jókòtádé ṣọ̀rẹ́? Kò possible kí Jókòtádé fi ẹ máa gbé èèyàn tẹ ní sense lórí social media yìí. Tó bá jọ̀rẹ́ mi àbí tó bá jẹ́ speaker, tí bá sọ nǹkan fún ẹ, kò ń ṣe pé mo mọ̀ nǹkan tí mo sọ o, mo mọ̀ nǹkan tí mo sọ o. Ẹ̀yin èèyàn, ẹ bá wa calculate ẹ̀ dáadáa. Àwọn ọmọ ayé wọn ń bá Jókòtádé jà. Jókòtádé àti Dorcas ń ṣe ọ̀rẹ́. Ṣó possible kí Jókòtádé wá máa ṣe gbogbo nǹkan tí Lizzy fẹ́? Ṣó possible ẹ? Ṣó possible kí Jókòtádé bú Ìyábọ̀ níbi tí Dorcas wà? Ṣó possible kí Jókòtádé bú Ìyábọ̀, kó bú Tóyìn Abraham níbi tí Esabod wà? Ẹ̀yin èèyàn, ẹ bá wa gé 2 plus 2 papọ̀ bọ̀. Kò sí nǹkan tẹ́ lè sọ fún lórí burúkú Lizzy yìí. Ó máa ṣàfẹ́ rí i pé òun tẹ́, òun lọ síbẹ̀, òun dẹ̀ tẹ́ ni. Kò sí tẹ́ bá sọ fún ẹ̀yin èèyàn, ṣó possible? Ṣe rí i pé kò possible? Jókòtádé àti ọmọ ayé wọn ń ṣọ̀rẹ́. Ta lọ̀rẹ́ Jókòtádé? Dorcas. Ta ni ọ̀rẹ́ ẹ Dorcas? Ọ̀rẹ́ Dorcas jẹ́ Ìyábọ̀ Òjó nígbà yìí. Ó ti yẹ yín sìn. Ó jẹ́ Fọlá, ó jẹ́ Tóyìn Abraham. Ṣó wá possible kí Jókòtádé tó jẹ́ ọ̀rẹ́ Dorcas kó wá bọ́ síta kó bú Tóyìn Abraham àbí kó bú Ìyábọ̀ Òjó? Jókòtádé dẹ̀ máa ń comment lọ́dọ̀ Esabod. Ṣó possible k'Esabod máa wo Jókòtádé báyìí kó dẹ̀ máa bú àwọn méjì yẹn? Ṣó possible? Ẹ̀yin èèyàn, ẹ sọ̀rọ̀. Kò possible. Èmi máa gbé kalẹ̀ fún ẹni, mi ò ní parọ́ fún ẹ. Nǹkan tí ò lè possible, ṣe ti rí wàhálà wá ṣẹlẹ̀? Ẹ pé wàhálà wá ṣẹlẹ̀, ìwọ wá lọ ń gbé òbò ọmọ Jókòtádé síta, ó gbé ọyàn ọmọ yẹn síta, ó wá ní pé kò ní dá fún ẹ, kò ní dá fún ó. Wò bóyá Jókòtádé máa mú ìwọ, á wá fi Dorcas sílẹ̀, á fi Esabod sílẹ̀ tán ti bọ́ ń bọ̀ láti donkey years. Ó bẹ́ẹ̀ máa mú ẹ, kò lè mú ẹ because kò ready láti lọ sínú ayé, because wọ́n ti lọ sí court, wọn ò dẹ̀ lè ṣọ̀rẹ́ títí láéláé. Jókòtádé àtàwọn ọmọ ayé, wọn máa dọ̀tá títí láéláé ni, wọn ò lè bá wọn ṣọ̀rẹ́ láéláé. Òye yà ẹ́, ìwọ ló fọ aláyé bàjẹ́ tó yẹ pé nígbà tí Esabod sọ yí pé òun lọ sínú inbox wọn lẹ́yẹ kankan, mo sọ fún Esabod pé irọ́ ló ń pa. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bá Jókòtádé ṣọ̀rẹ́ ni mo believe pé tóòtọ́ tóòtọ́ lòun lọ sínú inbox àwọn student, àwọn kí lorúkọ ẹ̀, àwọn speaker yẹn. Bó ṣe lọ bá kí lorúkọ ẹ̀ náà nìyẹn, Victor Okingi, pé kí n má worry, ó máa jáde fún Dorcas láìpẹ́ yìí. Mo ní Victor máa jáde fún Dorcas. Ó ní à, ó ní nǹkan táwọn ti jọ sọ, òun ti fi evidence kan hàn. Mo ní Victor máa jáde fún Dorcas. Kí ló dé tó yẹ pé èmi tí mo ti wà nínú game yìí for donkey years, mo mọ nǹkan tí mò ń sọ? Kò tí yẹ yín sìn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ Victor tó fẹ́ jáde fún àwọn Dorcas. Ṣe mọ̀ pé Victor, òun àtàwọn ọmọ ayé lọ́jọ́ máa ń ṣe. So ó ní lady kan nínú ayé tó ti slide, tí ò bá wọn ṣe mọ́ nínú ayé. Ẹ dẹ̀ mọ̀ pé òun àti Victor máa ń sọ̀rọ̀ gan. Ṣó ti yẹ yín sìn? So lady yẹn àti Dorcas, àwọn náà dẹ̀, ó dà pé wọ́n múra wọn dání. Wá sọ fún mi bí Victor ṣe fẹ́ bú jáde. Alólórí burúkú ni sẹ́. Ẹ máa ní èèyàn tó bá ti fi ọ̀nà òun ẹ believe omi ìní súnmọ́ ẹ. Mo tún tún sọ, ẹnikẹ́ni tí bá súnmọ́ mi ní ever parọ́ fún ẹ, máa sọ tòótọ́ fún ẹ ni. Tí bá sọ tòótọ́ fún ẹ, tó bá lọ ṣe tinú ẹ, ó máa tẹ́ bọ̀, because mi ò ní ever parọ́ fún ẹ. Mo máa sọ, mo máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ kó lè yí ẹ, because impossible ni kí Victor kó jáde fún Dorcas. Kò possible. Ṣó possible ni? Nǹkan tí ò possible, wàá dẹ̀ máa ṣe bíi pé ó possible nígbà tí wọn kì í ṣe Yínká Olóko, ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́, tí ò mọ nǹkan tó ń ṣe láyé ẹ̀, ẹni tí wọ́n pọ́n tì gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n, ẹni tí ìgbésí ayé ẹ̀ ti ń jégéjégé. Ìgbà tí ò kì í ṣe Yínká Olóko tí Victor máa jáde fún Dorcas. Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀, ṣe bí wọ́n máa parí ẹ̀ nísàlẹ̀ ni. Kò tiẹ̀ lè ṣẹlẹ̀ ní impossible ni.
Kò possible. Àwọn tó máa rí tó máa jáde fún Dorcas, òun ni àwọn ọmọ ayé, àwọn speaker ọmọ ayé. Òun làwọn tó máa jáde fún Dorcas, àwọn speaker ọmọ ayé àti ẹni tí àwọn speaker Dorcas tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ti kúrò lọ́dọ̀ Dorcas, àwọn làwọn máa jáde fún Dorcas. Ṣùgbọ́n tí àwọn bá sọ̀rọ̀ fún ẹ, wàá rò bí wọ́n parọ́ fún ẹni, wàá rò bí wọ́n parọ́ fún ẹni. Tó bá tẹ̀lé sọ pé Victor máa jáde fún èmi, máa sọ pé tòótọ́ ni, ó possible. Bàbá ọ̀lọ́ ṣe máa jáde fún Dorcas. Wọ́n máa lọ káàkiri, wọ́n máa lọ káàkiri, wọ́n máa lọ máa bá wọn kiri, wọ́n máa lọ máa bá wọn kiri. Do you understand? Wọ́n máa lọ máa bá wọn káàkiri. Ìwọ ṣí èrè tó bá wá délẹ̀, wọ́n wá sọ pé wọn ò dá sí. Báwo mo ṣe fẹ́ dá sí? Kí ló kàn mí? In the first instance, ìgbà tó lọ́ ń bá wọn ṣọ̀rẹ́, ṣó sọ fún mi kó tó bá wọn ṣọ̀rẹ́? Ṣé mo wọ́n ọ̀nà ẹ̀? Ìwọ lórí burúkú, olùṣàlàyé bàjẹ́, wọ́n tó yẹ pé oògùn owó tó ṣe, Lizzy Anjorin, oògùn owó tó ṣe, wọ́n ti sọ fún ẹ pé ìjọ tó bá ti nísìnyí lówó máa tán. O lè nísìnyí lórí ẹ, kò yẹ. Oògùn owó tó ṣe ni, ṣó ti yẹ? Oògùn owó tó ṣe tó fi tọ́jú ìyá ẹ, tó yẹ pé ìyá ẹ ló fi ṣe, o lè nísinmi. Ìyá ẹ wà láyé, kò nísinmi. Ó dẹ̀ lò yẹ, wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé o gbọ́dọ̀ nísinmi, o máa máa jàkú ni, o gbọ́dọ̀ máa ṣe wọ́n wọn wọn kú ni. Òun lògùn owó ẹ, kò yé ìyá ẹ, o gbọ́dọ̀ máa ṣe wọ́n wọn wọn kú ni. Jọ Lizzy, ìjọ́ wo ló máa ṣe wedding fún Àríkẹ́? Àríkẹ́ ẹrú tó wà lọ́dún ẹ for donkey years, tí ò ṣoríire, tí ò yé, tí ò pa. Ìjọ́ wo ló máa ṣe wedding fún? Ìjọ́ wo ló máa ṣe wedding fún Àríkẹ́? Àbí ìjọ́ wo làríkẹ́ máa wọ́n kọ wálé? Because Àríkẹ́ ó ti di stagnation, ó ti di oko aṣálẹ̀ nínú gbèsè ayé ẹ̀. Kò gbèsè ayé ẹ̀, Lizzy. Àríkẹ́ ti doko aṣálẹ̀. Kò sẹ́ni tó súnmọ́ táyé wọn ò di oko aṣálẹ̀. Ayé wọn máa ń padà di oko aṣálẹ̀ ni. Sọ fún mi èèyàn kan tó ṣoríire nínú ẹ̀, nínú gbogbo àwọn tó ń kó kiri. Àwọn àtòṣì èèyàn ni. Kò séèyàn kankan tó jẹ́ olóríire tó bá ṣe party Lizzy jẹ́ olóríire. Èèyàn wo ló fẹ́ wá síbẹ̀? Kò sólóríire èèyàn kankan tó fẹ́ mingle pẹ̀lú ẹ̀. Lizzy, ayé ẹ ti bàjẹ́, ó yẹ kó máa lọ sunkún ni. Àwọn caliber tó wá sí party Ìyábọ̀ Òjó, ó yẹ kó máa lọ ké. Mo sì ní hangover láì mutí. Mo ní hangover láì mutí. Mo ní hangover láì mutí. Mo ní hangover láì mutí. I'm telling you. Wo àwọn caliber tó wá. I'm telling you. Wo àwọn caliber. Mo wo gbogbo ẹ̀yin tẹ́ ń bí fún Ìyábọ̀, gbogbo yín pátápátá tí ẹ máa fi kúrò láyé, ẹ lè ṣe irú nǹkan tí Ìyábọ̀ ṣe fọ́mọ yìí. Ẹ lè ṣe títí gan fourth generation yín, ẹ lè ṣe because ẹ ní àwọn caliber bẹ́ẹ̀ yẹn. Ẹnu lẹ́nu lórí social media, I'm this, I'm that, ah, kíní kan ni mo jẹ́. Ẹnu ẹnu lẹ máa fi ń promote ayé yín. Bí Lizzy fi ń fi ẹnu promote ayé ẹ, ẹ̀yin lẹ́yìn náà máa fi ń promote ayé yín. Ẹ lè ṣe irú ẹ̀ because you don't have that kind of caliber in your life. Ẹ mọ̀ nǹkan kan, ẹ mọ̀ yẹn kankan. Look at your life. Wọ́n fẹ́ jẹ́ kí wọ́n fẹ́ kí n mọ àwọn tóun mọ̀. Wọ́n fẹ́ kí kóun sọ àwọn kinní òun fọ́hun ní àwọn tóun mọ̀, àwọn caliber òun ló fẹ́ fi òun. Àṣé aláya ò mọ kankan, ò mọ nothing. Aláya ò nẹ́nì kankan tó mọ̀. Ìwà aláyé bàjẹ́, ìwà aláyé wọ́n táyé ẹ ti rà bà, ó ti gbófo, ìgbésí ayé ẹ ti ń jégéjégé. Gbègbèsí ayé ẹ ó wá dùn ẹ. Ìwọ tó yẹ pé multicolored riot, ìwọ náà wo wedding olórí burúkú tó ṣe. Ìwọ tó yẹ pé ìwọ ló ṣe wedding yẹn, ó dẹ̀ gbọ́kọ lọ́kọ ni tó fi jẹ́ legal wife. Ọkọ lọ́kọ ló gbà ló fi jẹ́ legal wife. Olórí ibú, olòṣì. Ìwọ náà wo Colour Nation, suit Colour Nation tó lórí burúkú láti olòṣì, láti olórí ẹja, láti ọmọ ọ̀dọ̀, láti ẹrú àdó tó ṣe, láti tó wọ̀ sọ́rùn. Ó ti rí suit ìyàwó, ó ti rí suit ọkọ Priscilla, àfi bíi glass. Tí wọn bá fẹ́ ṣe makeup pẹ̀lú Pẹ̀lú tó bá mú makeup ẹ báyìí, tó bá ṣe makeup ẹ tán, wàá tún máa wo gíláàsì báyìí, wàá máa fi gíláàsì suit yẹn, wàá máa fi ṣe makeup ni. Wàá máa rí rẹ̀ ń bẹ̀ ni. Wàá máa rí rẹ̀ ń bẹ̀ nínú suit yẹn ni. Láti inú tẹlifíṣàn, láti inú fóònù tá ti ń wò, a máa ṣe makeup ń bẹ̀ láì rí bọ̀bọ̀ yẹn sójú pẹ̀lú suit yẹn. Lórí ibú jọba wa sọ designer ẹyọ kan tó design aṣọ kankan fún ẹ. Wo bàtà tí láti wọ̀ níjọ́ marriage náà, ó bàtà olórí burúkú tó wọ̀. Jọ, ta ló ta wedding gown fún ẹ tó wá dà? Ta ló olórí burúkú makeup artist wo ló ṣe makeup fún ẹ, Lizzy? Ó wá jọ òkú, ó mọ òkú. Bó o ṣe dàbí òkú tó ń gbé lọ sí mọ́ṣúárì nìyẹn. Ọ àwọn òkú tó ti embalm, bó o ṣe dà bẹ́ẹ̀ nìyẹn. Coat of many nations, coat of many colors. God will bless you. Jàyẹ jẹ́ n bá yín pin ní comment yẹn. Ẹ jẹ́ n bá yín pin ní. Àbí fóònù yìí mò ń lò náà? Yẹ jẹ́ n bá yín pin ní. Coat of many nations. Olóṣì, olórí burúkú, olóra àpò ṣe ṣíà. Aṣọ àpò ṣe. Aṣọ kóòtù tó lórí burúkú ẹ gbé sí láti lọ́rùn. Kò yé ìyá ẹ. Aṣọ yẹn wọ́n máa fi ń ṣe ṣíà ni. Wọ́n máa ń fa aṣọ yẹn ṣe ṣíà ni. Tẹ́ bá lọ wo kí ló wúkọ bọ̀bọ́ yìí, Aṣípa. Ibi aṣọ yẹn wà lórí AliExpress, ó wà lórí péjì Aṣípa. Ó wà lórí péjì Aṣípa. Tẹ́ bá lọ wo Aṣípa túbọ̀ tomatis, aṣọ yẹn wà mẹ́. Ìgbà tó máa gbé aṣọ yẹn jáde, ó dùn Lizzy pa. Ó dùn Lizzy pa. Olórí burúkú ẹ red lipstick ló ti wèrè tún lá. Ó tún fi red lipstick sí olóṣì. Àfi bí ẹ̀fọ́ wèrè. Ó wọ white, ó tún wá fi red lipstick yẹ. Ìwọ tó yẹ pé gbogbo àgbáyé ló ti dùn ẹ́. Ìwọ tí gbogbo àgbáyé ti dó tó ń ṣe white wedding, olórí ibú. Àbí o sọ fún wa lórí social media pé wọ́n ló bí Rótìmí? Kí ló dé tó tún wá wọ white? Ìwọ tó bí Rótìmí tó tún wọ white. Ó wo bó ṣe rí ni. Wedding cloth tó wọ̀ lélẹ́yìí, wedding cloth tó wọ̀ yìí. Yẹn bẹ́ẹ̀ gbé jáde. Ìkókó ní tìjú. Yẹn bẹ́ẹ̀ gbé jáde. Wedding cloth tó wọ̀ òun lélẹ́yìí. Abẹ́ play ẹ̀ sí. Òun lélẹ̀. Olórí burúkú. Ó rí àwọn bridesmaid ni. Olórí burúkú. Ẹrú Àríkẹ́, ẹrú ẹ ló ṣe best man, best lady fún ẹ. Best lady ẹ Àríkẹ́ ló ṣe. Bí táyé ẹ ti bàjẹ́ ní ibẹ̀ ni mo mọ̀ pé ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ti ṣá málámálá. Wo wedding gown ẹ rè. Wo wedding gown. Ẹ ti rí wedding gown yẹn ń sún ilé síwájú. Ṣé ti rí wedding gown ẹ? Ó ní ẹ tàbí kẹ́ gbé dání. Ẹ ti rí. Jọ, ta ló gbé ẹ ṣe? Àpò ṣe. O ti rí nǹkan tó fi sí net, net ṣẹ́gì. Àwọn net ṣẹ́gì. O ti rí àwọn net ṣẹ́gì ló fi ṣe wedding. Aṣọ net ṣẹ́gì. O ti rí. Jọ, ta ló bẹ́ẹ̀ ṣe? Ta ló bẹ́ẹ̀ ṣe wedding gown ẹ nìyẹn o. This is your wedding gown. Ó ti yẹ. Wedding gown ẹ nìyẹn o. Tó fi ṣe wedding gown. Jọ, ta ló bẹ́ẹ̀ hàn? Àwọn net ṣẹ́gì. Àwọn net ṣẹ́gì, wọ́n á lọ ra léèsì. Wọ́n á lọ ra léèsì, wọ́n fi trim ẹ̀. Ó ti yẹ. Olórí burúkú. Nígbà tó lówó Vicky James. Vicky James dẹ̀ ti wà lé ayé ńgbà yẹn o. Ó ti wà lé ayé ní 2020. Olórí burúkú ò lè lọ́wọ́. Ó nígbà tó mọ̀ yí pé ọkọ ló jí gbé, ojú ọkọ gbé ni, torí ẹ̀ ló ṣe lọ wọ net wedding gown ìṣẹ́gì. Ìṣẹ́gì. Olóṣè wà lọ́wọ́ wedding gown ìṣẹ́gì. Tẹ́lórí burúkú ìwọ Àríkẹ́ táyé ẹ̀ ti bàjẹ́, lẹ́yìn jóná. Eléyìí jóná, èjì jó ráìsì. Irú eléyìí kó máa ṣe best lady fún ẹ. Ṣepá yí ẹ ti bàjẹ́. Ibẹ̀ ló máa ti mọ̀ pé kò séèyàn fún ẹ. The only two people tó wá sí party yẹn, òun nìkan ni kí lorúkọ gẹ́ yẹn. Only one celebrity. Ọmọ tó wà lórí Instagram yẹn tó bí ìbejì. That is the only celebrity tó wá sí party yẹn. I'm telling you.
Aṣọ ìṣẹ́gì ni, aṣọ ìṣẹ́gì ni. Ẹ̀yin ò rí pé net lọ fi ṣe ni? Olórí burúkú á sọ pé Ìyábọ̀ wọṣọ ìṣẹ́gì. Ìwọ ò rí pé net lọ fi ṣe ni? Wedding gown ẹni ẹ̀ máa bẹ́ẹ̀ gbé sórí péjì mi. Wedding gown ẹni. Gbogbo sí ayé ẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa lówó àkíní yẹn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ó ń dé bíbà. Aṣọ ṣẹ́gì. Dé bá mi lówó àkíní yẹn. Ó ń dé bíbà. Bí ẹ̀wọ̀n bí a kò fi kíní sí.
Ká sọ pé wọn ló wà ń bẹ̀ báyìí.
Òun ni ń bọ̀. Ẹ má bínú o, mo ṣe bíbà ni o. Tí kò yé yín. I don't understand how she's comparing her so-called secret wedding. Ìwọ tó yẹ pé fún ara ẹ báyìí ló lọ bá Gistlover pé kí Gistlover ẹ máa gbọ́ oúnjẹ tó ṣe wedding ẹ o. Ìwọ ló sọ o, gbogbo fídíò yẹn wà o. Ìwọ báyìí ló lọ bá Gistlover pé ẹ kó má gbé ẹ, kó má gbé wedding ẹ o. O tún fún Gistlover lówó pé kó má bàa gbé wedding ẹ. O lo iko because o fẹ́ kí wedding yẹn trend, because kò ìran ẹ kankan ò ṣe wedding. Ìyá tó bí ẹ gan, wọn ò gbóyún lọ́wọ́ ẹ. Ìyá tó bí ẹ, wọn ò gbóyún ẹ lọ́wọ́ ẹ. Ìyá tó bí ẹ, ìyá tó bí ẹ gan, wọn ò ṣe wedding fún. Ìran ẹ ò ṣe wedding rí. Òye ẹ, nítorí ẹ ló ṣe ya wèrè after wedding. Òye ẹ, o mọ̀ pé tó ń sọ pé tó bá bímọ, wọ́n ní àbísínwín máa ń ṣe wọ́n. Ìgbà tí wọ́n ṣe wedding ni àbísínwín yẹn bẹ̀rẹ̀ fún ẹ. Ló wá fọkọ sínwín, ló wá fọkọ ya wèrè, because nínú ìran yín, wọn kì í ṣe wedding bẹ́ẹ̀. Nínú ìran yín, nínú ìran yín, wọn kì í ṣe wedding bẹ́ẹ̀. Ìwọ dẹ̀ ló tún sponsor wedding ara ẹ̀. Olórí burúkú tó ṣe kinní fún ẹ nìyẹn. Àríkẹ́ ló ṣe best lady fún ẹ. O ò ní best man, o ò ní àwọn best maid, o ò ní best maid kankan, o ò ní maid kankan, o ò ní best maid kankan, o ò ní anything, o ò ní kankan, o ò ní kankan, o ò ṣe reception kankan, kò sí reception, kò sí reception. Jọ sọ fún mi, after tó ṣe wedding tán, aṣọ wo ló wọ̀ next? Aṣọ white yẹn nìkan la rí. Aṣọ wo ló wọ̀ next? Kò sí, because there is no organize. Kò sẹ́ni tó organize ẹ̀. Football match lẹ tútù lọ ṣe, orí field lẹ ti lọ ṣe tán ti ń gbá bọ́ọ̀lù. Table tennis court wedding, table tennis wedding.